Àwa làkúrẹ́ olóyè mẹ́kun, ọmọ amúdásílẹ̀, ogun ẹ̀rùn pa ni. Ṣìrògùn ẹ̀rùn ká mú pani ní gangan náà mú pè á lọ́mọ Àkúrẹ́. Ṣìrán ọmọ Àkúrẹ́ kí ẹ bá mọ kan tí yóò mógún ẹ̀rùn pànìyàn pẹ̀lú ẹ̀rùn yìí, ẹ̀rùn ká ní kọlọ́run mú kó àì èjì ọmọ Àkúrẹ́. Èmi gangan ni Adéníkẹ́, ọmọ olóyè mẹ́kùn, ọmọ amúdàsílẹ̀ mógún ẹ̀rùn pani, ọmọ aláògùn àjìlù, ọmọ olókè Lisa lúbìkẹ́ ó ṣọ̀pọ̀ sí, ọmọ olórí egúrù wọ́wọ́wọ́. Kí bá wá mi kí mo rí mi yá lọ sókè Lisa, kí má ti béèrè ilé àbá mi àsọpọ̀ mi yóò mọ̀ ó sì ju ilé àbá mi. Ibikíbi mo bá wà lórílẹ̀‐èdè alàyè yìí o, màá jẹ́ ọ́ sọ fún ọmọ Àkúrẹ́ ni mo rè é mo rè káàbọ̀ sórí channel ọmọ Àkúrẹ́ o. Líyè àárín akẹ́kọ̀ọ́ ayọ̀ sí rárá gẹ́gẹ́ bí ọmọ Àkúrẹ́, àkóríṣiríṣi nípa Àkúrẹ́. Ṣé wo rí kétékété kì í diaspora ọ̀pọ̀lọpọ̀ èèkàn mọ̀ fún ọmọ Àkúrẹ́ nù rẹ̀, èèkàn mọ̀ bóyá Àkúrẹ́ náà tinú tíá, èèmọ̀ bóyá Àkúrẹ́ yìí sínú tíá. Àjọkọ àmọ̀ wàá mọ̀ tí mo orúkọ kò jẹ́ oríṣiríṣi oúnjẹ kèé lákúrẹ́, oríṣiríṣi ibi kèé lákúrẹ́, oríṣiríṣi culture, oríṣiríṣi festival kan ṣe lákúrẹ́ lórí channel kété rẹ̀ pátá gbòógì o. Làjọ kọ́ làjọ mọ̀, àdìrẹ́rìn àrẹ́rìn dáadáa, àṣàwàdà ká yóò mọ̀ fọ ìlú ríà Àkúrẹ́ o, ìlú kò tóbi ni o. Ṣé wo mọ̀ bá so subscribe sórí channel mi kí n jẹ́ àkómọlùbọ́, kí n jẹ́ àkọ́mọlùbọ́ kó èmèdè Àkúrẹ́ fífọ̀. Ṣé wo rí lórí channel yìí, wàá kọ́ by fire by force. Àkúrẹ́ á sọ fọ̀, ṣèbí mo sọ kó ọ̀fọ̀ lísìn sọ̀fọ̀ èyí Àríkẹ́ sọ̀fọ̀ kó mo gbàṣọ ni mo fọ̀ kó gbàṣọ mi lọ sọ́dọ̀ èyí Àríkẹ́ kó ya fọ́ kò mi. Ó fọ̀ òwúrọ̀, ó fọ̀ òun yóò fọ̀, mo fọ̀ kó dé, mo fọ̀ mo yà fọ́ sí èyí mi sọ̀fọ̀, mo fọ̀ gbé yóò fọṣọ mi. Ṣé mo rí kó tí dùn? Ṣé mo rí ìyanra ìsìn rè? Ọ̀fọ̀ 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 ní gangan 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 ni harmony kélédè Àkúrẹ́. Ṣé mo rí pé ó bá mọ̀ fífọ̀? A bọ̀ lórí channel yìí kó ya kọ́kọ́ tí sèdè Àkúrẹ́. Àmọ̀ mèdè Àkúrẹ́ fífọ̀ a bọ̀ kí mi kọ́ ǹjẹ́ aya kọ́ rárá lédè Àkúrẹ́ ṣó ti yé báyìí? Ìṣeré o, ìkáàbọ̀ Àkúrẹ́ àgbẹ̀ á o, Àkúrẹ́ o, oyè o.